Àlejò wa, ẹ ṣé gan. In fact, mo ń fi yín gan seriously. Ẹ jọ, kí ni ẹ rí lórí, kí ni èròǹgbà tí, kí ni ẹ lè sọ sí àwọn òyìnbó tó jẹ́ pé àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó tó jẹ́ pé wọ́n fọmọ ránṣẹ́ sílé nítorí kó lè ní ẹ̀kọ́ lé ṣe pé àṣà tiwa ó yàtọ̀ sí àṣà àwọn ìlú tí a wà káàkiri? Ẹ̀yin wà ní United Kingdom, sí èmi wà ní United States of America, ará àwọn èèyàn Canada, Australia, Europe, other parts of the. So now, challenge tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ wa níbí báyìí, wọ́n ti ìtàn bí síbí àti àwọn tá a mú wá láti Nàìjíríà, wọ́n ṣe ń darapọ̀ mọ́ àwọn ọmọ àwùjọ yìí. Tá a bá wò wọ́n lé, àwọn wò pé, "Ah, àwọn yìí má yàtọ̀ sí wa kẹ́ ṣe understand." Á dẹ̀ wò pé ok, kọ́ má lọ sọnù, kọ́ má bàa ẹ̀. Àti pé nígbà míì, ó lè jẹ́ pé àwọn ọmọ míì, wọ́n lè jẹ́ ọmọ tó fẹ́ le díẹ̀ torí àwùjọ yìí tí wọ́n gbà wọ́n láàyè, torí wọ́n bá ní control tí òbí lè ní lé wọn lórí.
Wọ́n lè-
Ó lè jẹ́ ìbẹ̀rù òbí ni pé, ah, kọ́mọ yìí kó má lọ kó rẹ̀ sí wàhálà, kó má kó àwọn náà sí wàhálà, kó má fún wọn ní so débi pé ṣe mọ̀ kó má lọ di èrò ẹ̀wọ̀n, torí ọ̀n fi ṣeré ń bì tọ́mọ ọba ti gbọ́ràn, ó ti nílé àwọn ọmọ aláìgbọràn. Ìtìjú ló àwọn èèyàn kan lápá bíbà yìí kò jẹ́ nǹkan, ẹ̀wọ̀n yẹn ò jẹ́ nǹkan kan lójú tiwọn, but àwa kí ni wọ́n fò kí ni láyé tí mo wá, kò sẹ́ni tó fẹ́ rí kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àbí kán dèrò ẹ̀wọ̀n. Now, ìbẹ̀rù òbí mi nìyẹn. Àwọn ẹlòmíì dẹ̀, ó lè jẹ́ nítorí kọ́mọ yẹn kó má lọ dèrò ẹ̀wọ̀n, torí bóyá ó ti yíwọ́, ó ti ń di panági ìmíì, wọ́n á wò pé, "Ah, èyí èdè wa kò gbọ́, èyí àṣà wa kò mọ̀, eléyìí ó ti dàjèjì sí wọn, kàn jọ ń gbélé ni pé, ah, bóyá káwọn kúkú dá padà sílé kí ó lọ kọ́ àṣà kó ṣáà tó bá jẹ́ pé lé ló gbé." Now, tó bá jẹ́ pé àwọn òbí yẹn tẹ̀lé ọmọ yẹn, àgbọ̀ yẹn, but òbí á jókòó síbí, á fọmọ ránṣẹ́ sílé. Ẹ wá wo bí mo ṣe mú ìbéèrè yẹn, ó ti gùn díẹ̀ báyìí nísìn. Ẹ bá mi papọ̀ pé kí ni view ti yín lórí aspect kan máa fọmọ ránṣẹ́ sílé nítorí bóyá to learn our culture or whatever, or for protecting him from other harm.
Yeah, màá dáhùn ìbéèrè yẹn pẹ̀lú ìpele pé number one, tí ọmọ bá ti ń di pé nǹkan tí nǹkan bá ti ń yí wọn lé, pé ọmọ ò gbọ́ràn mọ́, ó ti ń do nípa ńlẹ̀, kò sí ọ̀nà fún òbí àti ṣe ojúṣe wọn mọ́ ń lù yìí, kán ṣe kán bẹ̀rẹ̀ sí ní tó bá tẹ̀ tuntun wá dàgbà, tó ti ń kọjá age of 16, tó ti ń kọjá yẹn, kò sí nǹkan tán lè ṣe sí mọ́ ju pé kán wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kán wá bó ṣe lè lọ lé. Ìyẹn á reset ọpọlọ ẹ̀.
So reset button nìyẹn.
Reset button. Ìgbà tó bá rí nǹkan tó ṣẹlẹ̀.
So ẹ fọwọ́ sí lápá bẹ̀ yẹn. Ẹ fọwọ́ sí yẹn.
Bẹ́ẹ̀ni. Mo fọwọ́ sí yẹn, ṣùgbọ́n lẹ́yìn yẹn pé ọmọ fẹ́ kọ́ àṣà, ó fẹ́ kọ́ ìṣe, ilé ló ti máa bẹ̀rẹ̀. Àwọn òbí fún ara wọn náà gbọ́dọ̀ máa ṣe, wọ́n gbọ́dọ̀ máa sapá wọn àti fi kọ́ ọmọ láṣà, kan fi kọ́ ọmọ níṣe bọ́. Ṣùgbọ́n àwọn òbí mélòó pàápàá ló máa ṣà, ló mọ ìṣe tá à ń sọ̀rọ̀ nípa èyí láyé ìsìn?
Ẹ tún rí yẹn sọ o.
Òbí mélòó ló máa ṣà, ló mọ ìṣe láyé tá à ń sọ yìí? Tí wọ́n bá máa sọ̀tàn òbí èmi, wọ́n sì nídàá ti pè jókòó ni kán pa ìtàn fún lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi.
Ilé ẹni tó fẹ́ kọ́ ọmọ láṣà àti ṣe.
Ẹ jẹ́ kí n fi nǹkan kan ẹ jẹ́ kí n fi nǹkan kan kí n support ẹ pẹ̀lú nǹkan kan.
Kẹ́ fi ṣàpèjúwe.
Kí n fi ṣàpèjúwe. Nǹkan kan wà, òyìnbó ni máa sọ léyìí, ẹ má bínú. Wọ́n máa ń sọ pé kẹ má pé don't be a typical African or typical Nigerian man or typical Nigerian woman or typical.
Go ahead. Typical.
So gbogbo ìyẹn, nǹkan tí ta bá ń sọ yẹn ṣe la fi ń kan, àfi à ń kan ibi tá a ti wá, àfi ń kan lábùkù.
And downgrade.
And downgrade. Ń ṣe làwa dẹ̀ ń lérò yìí pé bá ṣe délùú ọba yìí àti dájú ibi tá a ti wá lọ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Sàjára yòókù lọ.
Ẹ àti sàn ju àwọn tó kù lọ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tó tá a bá ti ń ní èrò yẹn lọ́kàn, kí làwa fún ara wa tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́nu, kí la fẹ́ kọ́ àwọn ọmọ? Kí la fẹ́ kọ́ àwọn ọmọ? So gbogbo yẹn ló yẹ ká wò, gbogbo yẹn ló yẹ káwa náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rò pé ibi tá a ti wá, ibi tó rich in so many things ni, especially àṣà àti ṣe wa. So táwọn èèyàn kan bá dẹ̀ wá tí wọ́n dàrú díẹ̀, ó yẹ káwa padà sẹ́yìn, káwa lọ tún ṣe, ká bẹ̀rẹ̀ ń sìn, ká bẹ̀rẹ̀ sí ní tún ṣe, káwa máa kọ́ àwọn ọmọ wa. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ ṣe é. Tá a bá wò ó nílẹ̀ wa, kò síbi tí a ti ń tọkọ fi ń ti ń tó ti ń bully ìyàwó, tó ti ń ṣe oríṣiríṣi láyé ìgbà.
Sínú àṣà wa.
Kò sínú àṣà wa. Wọ́n lè fẹ́ yàwó méjì o.
Ìyàwó obìnrin pàápàá wà tó ń fẹ́ yàwó tó ń fẹ́jọ ọkùnrin kan lọ láyé ìgbà yẹn.
Polyandry.
Yes, àtẹ̀báwo Madam Tinubu, ìtàn sọ fún wa pé ó ní jẹ́ owó ọkùnrin kan lọ. So gbogbo ìyẹn àti gbàgbé. Ìgbà tán gbàṣàdé lọ sọ fún wa pé gbogbo ìta à ń ṣe yóò dáa, pé àwa ni, ṣùgbọ́n gbogbo a lot of gbogbo nǹkan tá a kọ́, ọwọ́ àwọn tó gbé wá láti kọ́, ọwọ́ àwọn òyìnbó láti kọ́. Kí àwọn òyìnbó kó tó di póbìnrin wọn gba àṣẹ àti máa dìbò ńlùú yìí, ó pẹ́. Gbogbo ìyẹn ni ò sí ní àṣà wa. Ìyálòde aṣọ tiẹ̀ ní ìgbìmọ̀ àwọn olóyè, ìyálòde aṣọ tiẹ̀, ìyálọ́jà aṣọ tiẹ̀, gbogbo ẹ̀ náà máa lò tó máa fi sọ bí báwọn ṣe máa ṣe ọ̀rọ̀ ìlú. Ìyẹn ò sí lọ́rọ̀ ìlú yìí tẹ́lẹ̀. Wọ́n ń pàṣẹ wá, wọ́n dẹ̀ ń má ṣẹṣẹ ni.
So lọ́rọ̀ kan ṣá, tó bá ṣe pé ọmọ tí ń di panági òkóbi tètè ya kán ya kára mọ́lẹ̀, kí wọ́n tètè make sure pé wọ́n gbìyànjú lé lórí kó má bàa di èrò ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ká má fọwọ́ sí júwe ilé wa, kí àwọn tí wọ́n wà ní àjò kán má máa talk down on the rest of us in Nigeria, because I see that happening a lot, pé àwọn èyí ti Nigeria yẹn kíní kankan, wọ́n dà pé ṣé tí wọ́n bá ti kọjá sí lóyìnbó yẹn, ó dẹ̀ ti di automatic success, ó dẹ̀ ti superiority complex yẹn. Tẹ́lẹ̀, inferiority complex là ń gbọ́, so people have that superiority complex and it's so amazing. Ìyẹn lead me to the next question. Ẹ ní àti ayé tó ti kẹ́ ni wọ́n ti ní bàbá yẹn ti kọrin, ó ní bó ṣe ń lọ yìí ó mú mi sọ́rí, bó ti ń lọ yìí ó mú mi sọ́rí, agbádùn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di tàn náà, agbádùn nílẹ̀ yìí rí o, ìyẹn ti di tàn náà, bó bá wọlá Olúwa o yóò sí. Ibo lẹ́yìn dúró sí? Torí pé tẹ bá wo ṣàkún Nàìjíríà, ṣe ti get carried away ni pẹ̀lú ohùn mi tó dàbí kọ̀ọ̀kan.
Ah, ó ń dùn mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń kọ́ yẹn.
So now, ẹ tá a bá fojú wo ìlú wa lóòótọ́, àwa wà ní ìlú òyìnbó, ṣé dẹ rí nǹkan méjì ni. Ṣé tí wọ́n bá ti travel, is it automatic success? That's the first question, because it looks as if pé táwọn yẹn bá ti fi shores of Nigeria, tó ti kọjá Atlantic Ocean àbí tó ti fly lọ sí ìlú mi, tó bá ti dé ìlú yẹn báyìí, ó ti better nìyẹn, ó ti. That's number one. Number two is that bí country wa ṣe rí, gbogbo ṣe ń lọ yẹn, ó mú wa sorry, kò tiẹ̀ fẹ́ sí hope, kò tiẹ̀ everything going from bad to worse. And when we look at it from that angle, àṣà ní gbèsàjò, is there a future? Ṣé Nàìjíríà ṣì lè dáṣà?
Ah.
Torí ẹ̀yin náà lẹ sọ pé tó bá pé káwọn èèyàn máa ronú àti padà tán bá Ṣé Nàìjíríà ṣì lè dá?
Bẹ́ẹ̀ni, ṣe rí.
Àti pé Travels, does that mean that they are just they that's automatic success?
Ó sì máa da.
Ẹ bá mi address méjèèjì
Two things. Méjì ni. Alákọ̀ọ́kọ́ pé ṣé tá bá travel pé automatic success ni, ìyẹn kò rí bẹ́ẹ̀, nítorí pé ìlú tá à ń bọ̀, tó bá ti jẹ́ ìlú aláwọ̀ funfun yìí, àwọn ti ṣe tó yẹ pé ìlànà ti wà fún gbogbo nǹkan tó ń ṣe.
It's structured.
Yeah, structured. So ìlànà tó dẹ̀ wà yẹn, ẹlòmíì ń bọ̀, kò tiẹ̀ mọ bó ṣe máa wọ structure yẹn.
Or you might integrate.
Bó ṣe máa integrate ara ẹ̀ wọnú ìlànà tó ti là sílẹ̀. So ẹlòmíì wà, ó tún depend the age ẹlòmíì fi ń wọ̀. Ẹni tó kéré sìn Ah, ẹni tó kéré ń sìn, ẹ mọ̀, kó tó ṣe lé, ó ń lọ kọ́lẹ́jì, ó ń lọ bí iṣẹ́, ó tún ń bá wọn wọ́n wíire gbé pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn, á máa foríṣiríṣi iye.
Ṣé èjì tún máa ta ni? Ẹ̀jẹ̀ ọmọdé.
Á tètè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ju àgbàlagbà tó ti lo gbogbo ọ̀dọ́ ẹ̀ ní Nàìjíríà, tó ṣẹ̀ṣẹ̀ wá tún tó ń padà bọ̀, tó dẹ̀ ti fẹ́ yàwó, tó ti bímọ.
Àdàgbàjẹ́ra òfin.
Bẹ́ẹ̀, ó lójú nǹkan tá a fẹ́ ṣé ìyẹn la máa ní kó ṣẹ̀ṣẹ̀ wá máa kọ́ oúnjẹ kan ní jíjẹ oúnjẹ míì, ẹni tó ti wọ tó yẹ pé ẹ̀bà àtewédú ni.
Is that automatic success Once they travel out?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kó wá máa jẹ fish and chips? Nǹkan tá à ń sọ sí ni pé kò ń ṣe automatic. Age tí wọ́n ń jẹ́ factor, nítorí pé ẹni tó bá kọ́kọ́ délùú yìí, tó dé bí ọmọ 20 ọdún, ó yàtọ̀ sẹ́ni tó dé ní 40 ọdún. Ẹni tó dé lógójì ọdún, ó lè jẹ́ ọdún 10 tí ó depend lé bó bá nǹkan tó tún fẹ́ ṣe àti pé ibi tó ti tún ń bọ̀. Ẹlòmíì ó ń lò tọdún 10 kó tó rí ìwé gbà, kó tó di pé ó ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ pé nǹkan tóun fẹ́ fi ìgbésí ayé òun ṣe rèé o, èyí tó kù ní ìgbésí ayé òun, nǹkan tóun fẹ́ fi ṣe rèé. Ẹlòmíì kẹrẹ tó jẹ́ ọ̀dọ́, bó bá ṣe dé ló máa mú kan mọ́ méjì, fàṣẹ ṣe lè lọ kọ́lẹ́jì, ṣe gbogbo ẹ̀.
Energy yẹn wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọdún 5 ó ti ṣe nǹkan tó máa ṣe, ó ti gba àwọn nǹkan tó máa gbà, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ká tó tún rọ́dún 5 sí, ìyàtọ̀ ti wà nígbésí ayé ẹ̀.
Ti mọ́wọ́ lókè.
So kò sí èyí tó wà automatic, ṣùgbọ́n nǹkan kan tó wà guaranteed ni pé tó bá ń gúnyán náà owó tó ń ṣe bẹ̀ náà ìpẹ́ ẹ̀pà ẹni máa yọ ayó.
Ẹ ṣe.
Ìlú yìí, kò sẹ́ni tí ò ní rí tiẹ̀ ṣe tó bá ti mọ̀ yìí pé iṣẹ́ òun máa faṣẹ́ mọ́ra gidi ni.
Okay. What about the aspect pé, sorry to interrupt you. Ẹ finish thought yín, then kẹ́ bá mi address issue pé ṣé Nàìjíríà ṣe ṣì lè dáṣá, ṣọ́jọ́ làkàn ṣe ṣì wà fún wa.
Màá address yẹn sìn. So èyí tí mò ń sọ lọ yẹn ni pé tá a bá ti níyẹn lọ́kàn pé a máa fa iṣẹ́ yìí, a gbọ́dọ̀ fà gidi tá a bá dé lóyìnbó.
Oh my
Iṣẹ́ rí fọ́mọdé kò ń ṣe nǹkan tó le. Àìmọye iṣẹ́ làwa yìí fà tó yẹ pé tá a bá fà á tán, àtún àwọn máa lo oògùn, àwọn máa lo painkiller, àwọn máa lo Panadol lára lẹ́ni kó tó lọ sùn, a lo Panadol tó rẹ́yìn ẹ̀yìn ń dùn ẹ̀. Àgbà iṣẹ́ rí iṣẹ́ tí èèyàn fà lógún ọdún nìyẹn. Ẹ lè wá wo ogójì ẹni tó fa irú iṣẹ́ yẹn lógójì ọdún, ìyàtọ̀ gidi máa wà ńbẹ̀.
Ọjọ́ orí Ọjọ́ orí 40.
Ẹ̀hẹ́n. So ìyàtọ̀ máa wà ńbẹ̀ gidi. Bàbá yẹn ti ṣe oríṣiríṣi, ó ti forí lálẹ́ ìforí la tọ̀hún. Ara òdẹ ń ṣòkúta. So ìyẹn, ṣé Nàìjíríà máa wá da tẹ́ béèrè? Ó sì máa da. Nǹkan tó dẹ̀ lè fà á tó máa tètè da ni pé káwa táwa ń bí, tá a sì ní ìmọ̀ kan àbí méjì, káwa náà máa padà lọ, ká lọ máa gbé nǹkan kan ṣe.
Real? Sínú sínú insecurity yẹn náà, uncertainty yẹn náà.
Tá a bá ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, Tá a bá ṣe bẹ́ẹ̀, ìran wa, ìran àwọn ọmọ wa, wọn tẹ̀ ní rí, wọn ní rí light at the end of the tunnel.
Ká má lọ dìtàn kí gbogbo wa má lọ dìtàn papọ̀.
Báwọn ọmọ ṣe ń Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Wow.
So bó ṣe rí nìyẹn, olóòtú.